Dáadáa fáwọn ọmọ ìyá wa kán bá lè gbọ́ bàbá wa, bàbá àlùbáríkà, kán bá lè gbọ́ wọn yé. Lára àwọn àbòsí tí wọ́n ṣe fáwọn tí àwọn sàábé ṣe fún Ànábì wa Muhammad, lára àwọn àbòsí yẹn ni ohun tó fà á. Tẹ́ bá dénú tíra àdúrà àwọn ṣíà míì, nínú tíra àdúrà wa òmíràn, ẹ bá ń bẹ̀ pé wọ́n ṣépè fún Abubakar àti Umar àti Usman. Bàbá wa sọ nǹkan, bàbá ní bó ṣe lè.
Azim. Ẹ̀yin náà lẹ wá ń gbé tó ń kálukú yẹn tán sí àjọ ẹ̀bí náà ló ń kálukú ń wò yìí náà, ẹ̀bí náà lájọ ń wò lọ yìí. Wàlẹ́ ọba nínú jẹ́ o, wàláhi làzim. Ẹ̀yin náà lẹ wá ń gbé ọ̀rọ̀ tí ọmọ yìí ń sọ, ẹ̀sìn gbọ́n tí ń sọ ń bẹ̀ tẹ́ ẹ̀ lè sọ pé ẹ̀ gbọ́ ń sọ ń bẹ̀ pé ní àwọn sọ̀hábẹ́ ànábì sallallahu alaihi wasallam wọ́n sàbòsí ànábì. Ọmọ yìí ń sọ ń bẹ̀ pé nínú tíra àwọn ń gbé àwọn Abubakar ṣépè, àwọn ń gbé Umaru ṣépè àti Uthman ibn Affan radiyallahu anhu wa ani sahabati ajma'in. Wọ́n ń gbé Aisha ọmọ Abubakar ṣépè, wọ́n ń gbé Hafsa ọmọ Umaru ṣépè àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà àwọn sọ̀hábà. Ó sì sọ jáde nínú fídíò tí mo play tẹ́yìn pé àwọn ń gbé inú lọ́dọ̀ àwọn táwọn jẹ́ ṣíà o, àwọn ń gbé àwọn sọ̀hábà ṣépè. Àwọn yìí lẹ́yìn náà wọ́n bá wọn gbé káàkiri, lẹ́yìn gbé ọ̀rọ̀ wọn káàkiri. Ah, wàláhì làzim, ẹ̀ ní jẹ́ nǹkan kan àfẹ́ni ẹ̀kọ́ lọ́jọ́ Ọlọ́run. Nítorí pé iṣẹ́ wo lẹ́sẹ̀, iṣẹ́ wo ni bàbá òǹkálùkù wa yóò ṣe, àtàwọn táwọn sọ̀rọ̀ àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ fi tó àwọn tí wọ́n gbé Islam wá sọ́dọ̀ wa yìí, iṣẹ́ wo lẹ́ fẹ́ ṣe? Àwọn tí wọ́n bá nábì lògbà, tí wọ́n jàǹbá nábì lójú ayé rẹ̀, tí wọ́n jàǹbá nábì ní ẹ̀yìn ikú rẹ̀. Ẹ jẹ́ máa bọ̀ díẹ̀díẹ̀. Nínú àwọn nǹkan tí wọ́n sọ pé àwọn fi tí wọ́n lórí àwọn fi yí, nínú àwọn nǹkan tí wọ́n sọ pé lórí àwọn fi yí, torí gbogbo ẹ tí máa ń sọ yí pé Abubakar àti Umar, nítorí pé wọn ò dún bí tí wọ́n gbé ànábì sí báyìí tí wọ́n fẹ́ sin ànábì sallallahu alaihi wasallam, tó bá ní torí eléyìí ni wọ́n fi ṣe àbòsí ànábì. Ó yẹ kó ọ̀ká bẹ́ẹ̀ pé ńgbà tí ànábì kú, Abubakar wọlé o, Abubakar wọlé o, ẹ lọ katira o, ọ wọlé o. Abubakar wọlé, ó ní ẹ fún mi yọ̀ǹda, ẹ bá mi sí ojú ànábì, wọ́n sí ojú fún o. Qabbalahu, Abubakar kìsì ànábì o. Ibi tá ànábì sùn kalẹ̀ sí ń bẹ, Abubakar kìsì ànábì ń bẹ sallallahu alaihi wasallam kó tó di kó jáde o. Ọ̀rọ̀ ń bọ̀ nbí eléyìí. Eléyìí náà mo kàn fẹ́ fi ṣe ọ̀rọ̀ tí síwájú ni, nítorí pé ní moment tí mò ń sọ̀rọ̀ yìí, ní moment tí mò ń sọ̀rọ̀ yìí, wàláhi làzim, ìgbàbí ara ìgbàbí kankan dunnú sí ńgbà tí mò ń gbọ́ ọ̀rọ̀ yìí pé ah, irú ọ̀rọ̀ wo rèé tí yẹn sì láyà láyà ní èdè tó ń kálukú jọ ń gbọ́ sí, tí èdè pé wọ́n ti fọ́ etí ẹ, wọ́n ti fi nǹkan dí etí ẹlòmíì tí ọgbọ́n kankan mọ́, tí yẹn sì ń sọ ń bẹ̀ yìí pé nínú tíra àtàwọn àwọn ń ṣépè fáwọn àwọn tọ́ba adẹ́dá ṣàdúrà fún, tọ́ba adẹ́dá yọ́nú sí, kẹ́nìkan lóhun àwọn gúrùpù àwọn o, àwọn ń ṣépè fún àwọn tí wọ́n ti gba àdúrà lẹ́nu Ọlọ́run direct látọjọ́ ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lọ sínú Suratul Nisa. Ọlọ́run la yastawi al-qa'iduna minal mu'minina ghayru uli ad-darari wal mujahiduna fi sabilillah bi amwalihim wa anfusihim. Ọlọ́run ní ọjọ́ra wọn. Al-qa'iduna minal mu'minin, àwọn tí wọ́n jókòó náà àwọn mu'minin, ghayru uli ad-darar, wọ́n jókòó wọn ò tẹ̀lé Ànábì lọ jagun, yàtọ̀ sí àwọn tí ó ṣe pé ó nídìí kan. Ọlọ́run ní wal mujahiduna fi sabilillah, àtàwọn tí ó yẹ pé wọ́n lọ táwọn lọ jagun, bí amwalihim, pẹ̀lú dúkìá wọn, wa anfusihim, àtowó wọn àtẹ̀mí wọn. Ọlọ́run ní faddala Allahu limujahidina bi amwalihim wa anfusihim ala alqa'idina daraja. Ọlọ́run lóhun Ọlọ́run òun pàtàkì àwọn tí wọ́n lọ jagun yẹn pẹ̀lú dúkìá wọn àtẹ̀mí wọn, òun pàtàkì wọn ju àwọn tí wọ́n jókòó ńlé táwọn ò tẹ̀lé wọn lọ. Ẹ wá máa Ọlọ́run ní wàkúllan wàkúllan, ẹni káwọn afáàyàn ó tù kí ni túmọ̀ wàkúllan? Àtàwọn tá a sọ pé wọ́n dúnú àwọn mùmìnì tí wọ́n lọ, àtàwọn tí wọ́n lọ nínú àwọn mùmìnì wọn, kúllan, èyíkéyìí wọn, gbogbo wọn, àtikọ̀ kínní àtikọ̀ kejì, wa'adallahu lihusna, ọba adẹ́dá ní àdéhùn tí mo pa léṣe kalẹ̀ fún wọn náà ní dáadáa. Alhusna bẹ́ẹ̀ sì ni ayàwó látún fi tú tá a fi gbọ́ yé pé kí náà ń pè ní husna. Ọlọ́run ní lilladhina ahsanu alhusna wa ziyada, inú àyà mi Ọlọ́run ní lilladhina ahsanu, àwọn tí wọ́n bá jó ń dáadáa, àwọn tí wọ́n gbẹ̀rún dé, tí wọ́n gbàwẹ̀ dé, tí wọ́n gbé zaka dé, torí pé tí wọ́n pè ní al-ihsan huwa an ta'buda Allaha ka'annaka tarahu fa in lam takun tarahu fa innahu yarak. Anabi ló sì tú bẹ́ẹ̀ fúnra rẹ̀ nígbà tí Jibril aleyhi salam tí ń bi léèrè nípa yí pé wà anabi akhbirni anil ihsan min hadithi Umar bin al-Khattabi radiyallahu ta'ala anhu, wal hadithu rawahu al-imam Muslim, hadithun sahih. Ó ní wà anabi fún mi ní ìròyìn tí wọ́n ń pè ní al-ihsan. Anabi sì ní an ta'buda Allaha, ó náà ní kọ́ máa jọ́sìn fọlọ́hun, ka'annaka tarahu, gbígbà kún rí Ọlọ́run báyìí, fa in lam takun tarahu, bọ́ọ̀ bá tiẹ̀ wá rí Allah, fa innahu yaraka, jọ́dọ̀ lójú kọ́ lọ́wọ́ bá àlekí ọlá ń rí ọ. Ọlọ́run wá ní lilladhina ahsanu al-husna, ń bẹ fún àwọn tí wọ́n jó ń dáadáa, al-husna, á fi dáadáa sí kíni o, á fi sẹ̀sán fún àwọn ziyada àtàlékún ẹ̀. Ìtọ́ àwọn afáàtúnṣe náà ni pé òun náà ní àlìjánná. A jẹ́ pé wa kullan Wa'ada Allahul husna. Èyí gbogbo àtàwọn tí wọ́n lọ́nù, àwọn tí wọ́n lọ jagun o, àtàwọn tí wọ́n wà nílé tí wọ́n lọ, Ọlọ́run ní gbogbo wọn pátá, kullan wa'ada Allahul husna, àti kọ̀kínní àti kejì láti sàdéhùn àlìjánná fún. Wa faddala Allahu limujahidina ala alqa'idina ajran azima. Ẹni Ọyọ kan táwọn tí wọ́n lọ jagun tí wọ́n gbọ́dọ̀ fi máa dùn pé ká má rò pé bá ń bá a sì lájọ wa o, kí wọ́n gbọ́ yìí pé ọba adẹ́dà tún pàtàkì àwọn tí wọ́n lọ jagun yìí ju àwọn tí wọ́n jókòó lé tí wọ́n lọ yìí. Ó fi ajran azima, ẹ̀san ńláńlá tó tóbi. Irú ẹ̀san wa ni ọba adẹ́dà náà ló ṣe kíni ló fi jíǹkí wọn. Eléyìí Suratul Nisa àbá ń bẹ̀. Bákan náà táwọn padà sínú Suratul Hadid, Ọlọ́run ní wa ma lakum alla tunfiqu fi sabilillah walillahi mirathu samawati wal ard. Ọlọ́run wa ni la yastawi minkum man anfaqa min qabli al-fathi wa qatal. Ọlọ́run ní ẹ ṣe déédéé o, àwọn tí wọ́n ń ná tí wọ́n ní ṣáájú kọ́ba adẹ́dà tó sí Mákà fún Nabi sallallahu alaihi wasallam, wa qatala, tí wọ́n tún jagun lọ́nbẹ̀. Ulaika a'zamu darajatan mina alladhina anfaqu min ba'du wa qatalu. Ọlọ́run láwọn eléyìí, ulaika, àwọn eléyìí tá à ń sọ̀hún, a'zamu daraja, lẹ́bù tiwọn, ipò tiwọn lọ́dọ̀ ọba tó ní wọn ọmọ tóbi ju o, mina alladhina anfaqu, ó ju tàwọn tí wọ́n padà wá náwó, min ba'du, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti sí Mákà tán fà nábì, wa qatalu, táwọn náà tún wá ń jà lẹ́yìn ìgbà náà. Ìtumọ̀ ẹni pé tí wọ́n ń jagun sójú ọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn ìgbà náà. Ọlọ́run ní wa kullan wa'ada Allahu al-husna, àti kíní tọ́jà àtàwọn kọ̀kíní táwọn ti bá nábì jagun bífọ̀ kan tó sí Mákà fún, tí wọ́n ti ná tí wọ́n ní, àti ikọ̀ kejì tó yẹ pé lẹ́yìn ìgbà tí wọ́n sí Mákà tán làwọn tẹ̀sẹ̀ tó ṣe kíni o, náà ẹ̀sẹ̀ wọn tẹ̀lé ànábì jagun náà tí wọ́n ní. Ọlọ́run ní àwọn ṣe kíni o, wa'ada Allahu al-husna. Ọlọ́run láti àti ìta àpalẹ́sẹ̀ kalẹ̀ fún wa, tá a sàdéhùn rẹ̀ fún wa, òun náà ní àlìjánà. Wallahu bima ta'maluna khabir. Ọlọ́run ní gbogbo tó ń kálukú ń ṣe lọ́ba àlékè Ọlọ́run fún nírò. Ah, la ilaha illallah. Jama, kò di méjì báwọn mọ̀ ń bọ̀ o. Àwọn tí wọ́n ń ṣépè fún lójú kọ́kọ́ fẹ́ kọ́kọ́ lélẹ̀ kalẹ̀ pé ẹ wá o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣí ọ̀rọ̀ tọ́lẹ́à, ọmọ yẹn kẹ́ ẹ ṣe jẹ́jẹ́. Àwọn ọmọ ní kẹ́ ẹ má sọ lé ní tá a bá sọ, àní ẹ má sọ lé ní tá a bá sọ, ẹ sọ lé ní tá a bá sọ pẹ̀lú mímọ̀, torí pé ilé ẹ̀kọ́ mímọ̀ lẹ sọ pé ẹ lọ o. Ó sì yẹ kẹ́ ẹ máa púrúfù pé ẹ̀kọ́ mímọ̀ ń bẹ ní ara yín o. Ìmọ̀ ló yẹ kẹ́ ẹ máa ná o. Kò yẹ kẹ́ ẹ gbé àwọn ọ̀tá àwọn sọ̀hábà nábì, kò yẹ kẹ́ ẹ gbé àwọn ọ̀tá àwọn sọ̀hábà nábì, kò yẹ kẹ́ ẹ gbé wọn wá sórí o. Ẹ fi ọ̀rọ̀ pé lágbájá alùsùnà ni, lágbájá kọ̀dìríyà ni, àbí lágbájá sùfíyà bí tìjàníyà bí ìkìlàsí, ẹ kọ́kọ́ sẹ́rí gbogbo àwọn èmi ni àwọn kọ̀dìríyà ni o, kíní kan tìjàníyà ni o, kíní kan kankan, ẹ lè rí kankan nù wọn kó ṣépè fáwọn sọ̀hábà nẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam. Kódà àwọn gan tún máa fi àwọn sọ̀hábà sẹ̀rí ṣíṣe súfì wọn pẹ̀lú kí wọ́n sọ pé àwọn kan bẹ táwọn pè ní ahlu sufa, tó jẹ́ pé wọ́n máa sọ pé àwọn yìí ṣe kíni o, wọ́n ló gbà pẹ̀lú ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ lè rí sọ̀rọ̀ ilé tí kúrò ní pé ọ̀rọ̀ kíní kan súfì àbọ̀rọ̀ kíní kan, àwọn ọ̀tá Ìsìláàmù ti dé, wọ́n dẹ̀ fẹ́ penetrate wọlé sára àwọn ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ti gbára ẹni tí ẹ̀yin gbà ní aṣáájú yín, wọ́n ti gbára rẹ̀ wọlé. So gbogbo à ń pé ọ̀rọ̀ ní kíní kan, èmi ò bá èmi ò ṣépè fáwọn àwọn Abubakar o, àmọ́ wọ́n ṣàbòsí níjọ́tà nábì kú. Ẹ̀kọ́ fíkìú lọ jẹyọ níjọ́tà nábì kú, ń sọ̀rọ̀ débẹ̀ nísìnyí tí ó yọ ń kálukú.